Tó bani nínú jẹ́ kẹ́nìkan ṣe máa sọ pé Nàìjíríà, e go better, e go better. Ẹ lọ́ máa gbàdúrà Jésù, ẹ lọ́ máa gbàdúrà aláwàkúbà, ẹ lọ́ máa gbà, ẹ lọ́ máa ṣe. Ó yá, ẹ jẹ́ ká máa ṣe kí Nàìjíríà, ẹ lọ́ jẹ́ ká lè ṣe tutù kí Nàìjíríà kó lè dá lórúkọ Nàìjíríà. Ó máa jẹ́ ìyìn tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ láti 60 years. See, let me tell you this. Ṣe rí Ọlọ́run fún ara ẹ̀, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tó ń gbé níbi ẹni tá a rí, tó dẹ̀ ń ṣe tó wù, nígbà tó create everything tó dá ayé àti ọ̀run tán, ó wò ó ní dáradára ni. Ó wá fi the seventh day, ó wá rest. Then another decades, ó wá wò ó pé kò yẹ kí ọgbà ẹ̀ wà, ó yẹ kẹ́nìkan máa bójútó. Ó wá dá ènìyàn because they are, tí èèyàn bá ti ní critical thinking, problem ni. Ẹni tó bá ti ń ronú bí ẹranko, problem ni. Now, Ọlọ́run fúnra ẹ̀ wá rò wípé ok, ẹnìkan wà tó yẹ kó máa manage ẹ̀. Then ó wá da, kò fi ẹranko, ó ẹranko wà bẹ́ẹ̀, kò ṣe fi ẹranko kó máa manage tó ń dá yẹn, torí pé ó mọ̀ pé ẹranko animalistic, ó yàtọ̀ sí bí òun ṣe ń ronú, torí ó dá láwòrán ara ẹ̀. Now, àwọn Fúlàní sọ wípé àwọn value ẹranko ju ẹ̀mí èèyàn lọ. So sọ fún mi ntí ẹ fẹ́. Now, èmi Yorùbá ni mí láti ilẹ̀ kó tó di. Kí ni ìtumọ̀ Nàìjíríà? Nàìjíríà ò ní ìtumọ̀, kò ní ìtumọ̀ ní Ìgbò, kò ní ìtumọ̀ ní Hausa, kò ní ìtumọ̀ ní Fúlàní language, kò ní ìtumọ̀ lédè bàbá bàbá mi yẹn. So wá sọ fún mi ntí orí lọ́bẹ̀ tó fi wá rùn ọwọ́ tó sọ wípé Nàìjíríà ló fẹ́ kú sí. Wo bí Fẹlá, ó kú sórí Nàìjíríà. Gani Bam Nondo, ó kú lórí Nàìjíríà. Awólọ́wọ̀, ó kú lórí Nàìjíríà. Bọ́lá Ìgè, ó kú lórí Nàìjíríà yìí kan náà ni. Abíọ́lá, ó kú lórí Nàìjíríà yìí náà ni. Ken Saro-Wiwa, ó kú lórí Nàìjíríà yìí náà ni. Àti bẹ́ẹ̀ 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 lọ. Torí tí n bá ní kí n máa kà á, mo kàn fẹ́ ṣe brief video yìí ni. So ẹnikẹ́ni tó bá wá sí iwájú ẹ̀ tó bá sọ pé wọ́n Nàìjíríà lòún wá, tó bá jọ ọmọ ìyá ẹ̀kọ́ ọlọ́mọ ìyá, ẹnikẹ́ni tó bá sọ, tó bá rí ní péèjì ẹ̀ pé wọ́n Nàìjíríà lòún wá, delete ẹ̀ dànù. Ẹnikẹ́ni tó bá sọ ní etí ẹ̀ tó sọ pé wọ́n Nàìjíríà máa work, mọ̀ wípé ọ̀tá ẹni, torí wípé irú ẹni yẹn ó wà ní àárín àwọn tó jẹ́ pé kó palliative pamọ́ tí àwọn èèyàn ń jẹ ara ènìyàn. Ṣé o mọ̀ pé wọ́n ti ń jẹ ara ènìyàn Nàìjíríà báyìí? So nígbà tí ebi ti dé, èló ni ẹranko yìí tó pera ẹ̀ ní Boko Haram yìí, èló ló bá dọ́là ńgbà tó dé? Ìgbà kẹta tí Buhari tó máa wá sí ipò, gbogbo ìgbà yẹn ló ti Nàìjíríà sí ìdókòwò tó yẹ̀ lulẹ̀. Ṣé rí ọmọkùnrin yẹn, kì í ṣe ojúlówó ọmọ ìlú yẹn gangan, nítorí pé ó mọ̀ pé Nàìjíríà gan exist. Ó mú epo, ó ní ká lọ́ máa gbà ní Niger. Ó ń ṣe ọ̀nà rélùwé lọ sí Niger. Ó ti ilẹ̀kùn mọ́ ọrọ̀ ajé àwọn ọmọ Odùduwà, ó wá ṣí ilẹ̀kùn ọrọ̀ ajé tí wọ́n pè ní bọ́dà àtọ̀dọ̀ ẹ̀. Àwọn ènìyàn ẹ fẹ́nu ẹ̀ sọ, kì í ṣe wípé à ń parọ́ mọ́. Ẹ jọ, ṣé ó yẹ kán tún máa sọ fún Buhari pé kó wá àdírẹ́sì àwọn èèyàn? Kí ló ń gbéra ẹ̀ pamọ́ fún? Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo ẹ̀ Trump dá, ẹ̀ Trump dá, tí nǹkan bá ṣẹlẹ̀ níbi kan, Trump ti sọ̀rọ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀, ó ti jáde, ó ti sọ̀rọ̀. Ẹni tẹ́ ẹ pè ní president yìí, torí tẹ́ ẹ pè ní president, òkú àyè ọmọ yín, ó kò jòkó síbẹ̀ yẹn bí ìgbà tá a bá gbé èrè síbì kan. Ẹ níròrí ni ẹ̀yin tẹ́ ẹ ń pariwo Nàìjíríà. Táyé bá tiẹ̀ ń ṣe yín, ẹ ṣe ronú kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ yé ronú bí ẹranko. Stop thinking like an animal. Nigeria is not exist, is dead. Kí là ní? Kí là ní? Kí là ní? Ẹ wo nǹkan tí bàbá yìí sọ, bàbá bá ń gbọ́ pa. Ẹ jẹ́ kí n fi fídíò yìí hàn yín.
A kí gbogbo àwa ọmọ Oòduà káàkiri àgbáyé níbi tí ó kálukú wa ṣe ń gbọ́ wa. Orúkọ tèmi òun náà ni Olóyè Dìran ọmọ bá ń gbọ́pàá, tí gbogbo èèyàn ń pè ní Bàbá Ìṣọ̀kan ilẹ̀ Oòduà. Mo kí a pé a kó àsìkò níbi tí ó kálukú bá wà. Nǹkan tí a kàn fẹ́ fi hàn wá lójú ìwòran yìí ni pé nínú àwọn ẹ̀bùn tí Ọlọ́run dá fún àwa ọmọ Oòduà nílẹ̀ Yorùbá, níbi tẹ́ ń wò yìí, inú oko tèmi ni.
Torí iṣẹ́ àgbẹ̀ ni mo ṣe látìgbà tí mo ti fi iṣẹ́ ológun sílẹ̀ tí mo ti fẹ̀yìntì. Ẹ wo apá ìbáyìí lọ báyìí, inú kòkó mi níbí. Bákan náà ni gbogbo òkè báyìí lọ sókè báyìí lọ sókè báyìí, inú kòkó mi ni. Ẹ̀bùn tí Ọlọ́run fún àwa ọmọ Oòduà ló wú mi lórí tó yẹ láti lè sọ eléyìí fún wa. Tá a bá délẹ̀ Oòduà, nǹkan ọrọ̀ ajé wa wà nílẹ̀ wa. Yóò jẹ́ ìyàlẹ́nu fún yín pé mo wá sínú oko lónìí láti mú nǹkan jíjẹ fún àwọn èèyàn nílé, torí gbogbo ìrìnàjò àárín káàkiri kò fi wá lọ́kàn balẹ̀ pé a lè máa ráyè wá sóko ní déédéé. Ewu ọ̀pọ̀lọpọ̀ apá kan nínú oko mi ó ti kún gbótán torí kò sáàyè fún mi. Àárín káàkiri náà ní lórí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà yìí ni. Àmọ́ mo ní oore ọ̀fẹ́ láti sáré wá wo inú oko lénìí. Mo wá ní kí n mú iṣu kan fún àwọn ọmọ mi nínú àwọn ebè iṣu kan. Tí ẹ bá ń wo ojú ìwòran yín dáadáa, iṣu tí ẹ̀ ń wò nílẹ̀ yìí yóò jẹ́ ìyàlẹ́nu fún yín pé orí ebè iṣu kan ni mo ti wú gbogbo eléyìí. Ebè iṣu kan nílẹ̀ Oòduà mo ti wú gbogbo eléyìí. So tẹ́ ẹ bá ń wo iṣu yìí, tí ẹ bá gbin iṣu yìí tó jẹ́ pé láàrin ọdún kan la rí eléyìí wú jáde nínú ilẹ̀, láàrin ọdún kan la wú eléyìí jáde nínú ilẹ̀. Tí a bá wá náwó síbẹ̀ tá a fẹ́ lójú, tá a bá fi eléyìí dá oko tá a gbin 100, 100 heaps ebè iṣu eléyìí, ẹ dákun, ṣé a lè jẹ èèyàn mẹ́ 20 èèyàn lè jẹ eléyìí lẹ́ẹ̀kan? Tó bá fi gún 20 èèyàn wọ́n jẹ eléyìí lẹ́ẹ̀kan. Ebè iṣu kan nílẹ̀ Oòduà o. Àwa Yorùbá nìkan la sì ní iṣu yìí. Ẹ tí ń dúdú iṣu ń bò míì mọ́ lẹ́yìn ilẹ̀ Yorùbá. Iṣu àdáyébá ti Yorùbá lélẹ́yìí. Nínú àwọn ogún tí wọ́n fi sílẹ̀ fún wa tọ́lọ́run dá má wà níbí inú. Òyìnbó ìgbín iṣu yìí o, òyìnbó ìgbín, àwa Yorùbá là ń gbin iṣu yìí. Iṣu yìí là ń pè ní tanpa tàbí iṣu ìdágí tàbí iṣu dàgí tàbí àsámọ́dì igi. Nínú iṣu tí ń bẹ ńlẹ̀ Yorùbá òun ni iṣu yìí. So tí ẹ bá ń wo iṣu yìí, iṣu tá a wà lórí ebè kan tí 20 èèyàn lè jẹ lẹ́ẹ̀kan, tá a bá fi iṣu yìí sílẹ̀ di ọdún tó ń bọ̀, géńdé méjì wọn ò lè rú. Ẹ̀bùn tọ́lọ́run fún nílẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà nu. Ìdí ìta fi sọ wípé ilé tó lọ, ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ á mójútó lé wa. Àwọn tí wọ́n ń da màálù jẹ oko wa, wọ́n ní motive lọ́kàn, wọ́n ní nǹkan kan lọ́kàn kán tó máa fi màálù jẹ wá lóko. Ńgbà tí wọ́n bá dẹ́rù bà àwọn yẹn wá nínú igbó, tẹ́rù Fúlàní ń bà wá nínú igbó, a ní lè dáko mọ́, a ní lè mú oúnjẹ wọn jáde nínú igbó mọ́. Nípa ẹsẹ̀ bẹ́ẹ̀, okùn tí wọ́n bá gbé fún wa nílẹ̀ Haúsá, iṣu la máa jẹ, àlùbọ́sà wọn la máa jẹ, ata wọn la máa jẹ. Bẹ́ẹ̀ kò sí nǹkan kan nílẹ̀ Yorùbá tí Yorùbá gbìn tí ò dára. Iṣu tí a fojú tá a fi hàn lójú ìwòran yìí, nínú oko mi, èmi lo fertilizer, mi ò kì í lo fertilizer. Tarí tí mo bá lò nínú oko yìí fún àwọn igi kòkó mi ni mo lo tarí fún. Iṣu yìí a lo fertilizer sí o, ààbò ajílẹ̀ sí díẹ̀ tó fi sílẹ̀ jáde fún wa. Agbèsù yìí ní January ọdún tá a wà yìí ńlá wú jáde yìí o. Àwọn ọmọ Oòduà ilé tó lọ, àwọn ọmọ Oòduà ilé tó lọ o. Eléyìí gan lásán tó nǹkan ìwúrí fún wa.
Sórí bí ẹnikẹ́ni bó ti wù kó súnmọ́ ẹ tó, tó bá ti sọ pé òun gbàgbọ́ nu Nàìjíríà, mọ̀ dájú wípé àwọn ọ̀tá ìran ẹ, àwọn ọ̀tá ìran tí ń bọ̀, àwọn ọ̀tá ẹni tó fẹ́ fi ẹ́ bọ̀, tó fẹ́ fi ẹ́ bọ òrì, tó fẹ́ fi ẹ́ bọ Ògún, tó fẹ́ fi ògo ẹ, tó fẹ́ ná ògo ẹ máa ayé tiẹ̀. Ìran Tinubu nìyẹn. Ìran àwọn olóṣèlú, ó wà nínú àwọn olóṣèlú, ó dẹ̀ ń jẹ nínú ìbàjẹ́ yẹn. Ìdí tí kò fẹ́ fi sọ òtítọ́ nìyẹn. Bíbélì wípé ẹnikẹ́ni tí ó bá kọ̀ tí ó sọ òtítọ́, ó ní ẹ̀ṣẹ̀ ni fún un. Ojú ẹlẹ́ṣẹ̀ kan kì yóò rí ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́pẹ́ ayé ní ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ń sọpọ́ọ̀tì wípé kí Yorùbá má dá dúró, ẹni ìkà, ẹni ègbé, ẹni èṣù sí níyìn pẹ̀lú. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Nítorí pé ẹ̀sìn ń jẹ báyìí. Ìdí nìyẹn tẹ́ fi ní school táwọn ọmọ church yín ò lówó láti lọ síbẹ̀. Nínú COVID-19, ẹ̀yin sọ pé kí àwọn èèyàn máa ná ìdá mẹ́wàá, ká máa sanwó fún yín. Gbogbo eléyìí ó jẹ́ ní tí ó bà nínú jẹ́ lọ́wọ́lọ́wọ́. Ojú gbà mí ti wípé mo kúrò láti mùsùlùmí, mo wá di Kìrìsìtẹ́nì. Tẹ̀dẹ̀ ń ba ayé jẹ́, tẹ̀ ń bọ̀rù sí jẹ́ gbogbo iléeṣẹ́ pátá èyí tí ó wà nípa Odùduwà investment, ẹ̀dẹ̀ ń bẹ̀ ẹ máa fi ń ṣe chọ́ọ̀chì. Ẹ ní nǹkan ẹyọ kan gidi báyìí tẹ́ lè sọ, tẹ́ lè jáde. Àwọn kan wà, kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ wípé wọ́n ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ gbàgbọ́ nínú wọn tí à ń sọ yìí. Nítorí náà kọ́, ìran tó ń bọ̀ là ń sọ nípa ẹ̀, kì í ṣe ìran tí eléyìí. Nítorí náà N tí mo wá pass message, mo wá pass fún ẹ ni pé gẹ́gẹ́ bí ìwọ ọ̀dọ́, rorí ẹ dáadáa dáadáa, nítorí wípé eléyìí tán sọ, wọ́n ń sọ lẹ́nu wọn, wọ́n ní òmùgbó ni ẹ́, wọ́n ní ìwọ ọ̀dọ́, wọ́n ní igbó tó ń mu ló jẹ́ kó lọ ṣe EndSARS náà. Kí ló wá ń pariwo EndSARS fún? Wọ́n fi bọn, wọ́n fi fọ́ orí ẹ̀. Àwọn ìyá gan wọn ò lè jáde. Wọ́n pa àwọn, wọ́n pa yín, wọ́n pa yín lẹ́nu mọ́. Wọ́n tún wá ń gbé yín, wọ́n tún wá lọ attack yín nínú ilé, wọ́n á gbé yín pa, wọ́n tún wá ṣe kíni, wọ́n tún ti account yín, owó tẹ́ ẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tún fagídí gbà lọ́wọ́ yín. Ìjẹ́jẹ́ máa fi mọ̀ wípé ìjọba Nàìjíríà, ìjọba abániláyé jẹ́ ni. Akeem Ọlájúwọ̀n tó ń gba basketball, tó bá jẹ́ pé àkọlù, tó bá jẹ́ pé inú Nàìjíríà ló wà ní, dóńgó ni wọ́n á máa pè, wọ́n á máa fi ṣe yẹ̀yẹ́ ni. Àìmọye àwọn ọmọ ológo ní orílẹ̀-èdè yẹn tí orílẹ̀-èdè yẹn ti paná ẹ̀, nítorí pé wọ́n ti kó ẹran pẹ̀ mọ́ èrò. Nàìjíríà ò ní ìtumọ̀, kò ní ìtumọ̀ lédè Ìgbò, kò ní ìtumọ̀ lédè Yorùbá, bẹ́ẹ̀ pẹ̀lú kò ní ìtumọ̀ ní èdè Haúsá fún ara ẹ̀. Fúlàní ò kì í ṣe ara Nàìjíríà, wọ́n wá láti òkèèrè ni. Má gbàgbé o, Usman Dan Fodio sọ, ó ní kí wọ́n lọ wípé Nàìjíríà ìlú wọn ni, pé kí wọ́n lọ pa àwọn ọmọ Nàìjíríà, kí wọ́n lọ pa àwọn ọmọ Yorùbá run. Ní tó sọ fún wọn nìyẹn o, òun ni wọ́n dẹ̀ ń ṣe. Ẹ wo bí ọ̀tá rẹ ní gbogbo olóṣèlú tẹ̀ ń wò, pàápàá jùlọ Tinubu, Sanwó-Olú àti eléyìí kúkúrú èṣù yẹn tó pera ẹ̀ ní pásítọ̀ Ọ̀ṣínbàjò yẹn. Ọ̀tá ìlú, ọ̀tá àwa ọmọ Yorùbá ni. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Wọ́n gbọ́ ohun tó ṣẹlẹ̀ nílọrin níjọ́ náà lọ́hùn nípa ti Àfọ̀njá àti Dìde Álímì. Wọ́n dẹ̀ tún jẹ́ kí ìlérí yẹn wá sí ìmúṣẹ ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin ọmọ Èkó, àánú yín ṣe mí lọ́pọ̀lọpọ̀, ojú tẹ̀ gbà mí tì fún yín ní ìgbà tó jẹ́ wípé wọ́n wá ti gbé ẹ̀mí alẹ́ yín lórí, ẹ̀mí tán gbé dé yín lórí ní ìlú Èkó yẹ. Wọn ẹ ò ní ọba báyìí lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ẹ ti ní emir lẹ́kọ̀ọ́. Good job. Ẹ wo bí fọ́nrán tí mo tún fẹ́ fi hàn yín, àwọn Haúsá fún ara wọn fẹnu wọn sọ fún ara wọn, Buhari ò lè dáàbò bò wọ́n fún ara rẹ̀. Ìwọ tó o bá wá wò wípé o sì ní ìjọba kan tó o sì sọ pé wọ́n Nàìjíríà, ikú tó máa pa ẹ́, ikú tó máa pa ẹ́, tó máa pa ẹ́ run, òun ló sọ, òun ló ń fẹ́nu ẹ pè. Èmi ò pè kú lé ẹ lórí o. Ìwọ ló sọ wípé o fẹ́ kú, ìwọ ló sọ pé ó ti tó, pé o fẹ́ jìyà, ìwọ ló sọ pé ìyà tó ẹ, o like ẹ, o like ìparun. Ìwọ ló sọ wípé ìyà òṣù ẹ máa jẹ́ lọ. Ṣùgbọ́n gbogbo yín, ẹ jẹ́ ká sinmi. Èló ni Buhari bá dọ́là ní àárọ̀ ìbáyìí? Wọ́n ti fẹ́ pè mí pa. Ẹ dẹ̀ mọ̀ pé wá tó wà ń lo òyìnbó, à ń sọ fún yín wípé kẹ́ ẹ polongo wípé ó ti tó. Self determination is allowed all over the world. Kò sí bàbá ńlá ẹnìkan, ẹ má jẹ́ kán dẹ́rù bà yín mọ́. Àwa tí a ń sọ̀rọ̀ yìí, a mọ̀ tá à ń sọ. A fẹ́ padà wálé ká wá ṣe oríṣiríṣi nǹkan. Kò lè gbà wá ní ọdún 10 tí gbogbo ẹ̀ máa fi dáa. Bàbá wa Awólọ́wọ̀, àwọn tó wà, àwọn kí ló ti ń pè lára àwọn aráàlú òyìnbó, wọ́n wá mú template tí bàbá Awólọ́wọ̀ lò ní Western Region, òun náà fi develop ìlú wọn. Kò gbà wọ́n ní 10 years tí gbogbo nǹkan dáa. Báwo la ṣe ń gbọ́ kí ọmọ Yorùbá kó sọ pé òun lọ sí Afghanistan, kó sọ pé òun lọ sí Iraq, ipò òun fẹ́ lọ ṣiṣẹ́ níbi táwọn ọmọ tí wọ́n gan tán sá wá sí ìlú yìí tí gbogbo wọn escape? Ọmọ náà Yorùbá wá ń gba escape, Hausa ò kì í sá jáde, nítorí wípé local government tán create sọ́dọ̀ wọn, ọ̀nà tó ró lówó ọbẹ̀ wọn ṣe anything bẹ́ẹ̀, wọ́n kàn lọ ń pín owó ni. Gbogbo owó tá a dẹ̀ ń sọ, òun wá láti Èkó, òun wá láti epo, òun wá láti ìlú Yorùbá, wọ́n wá lọ ń pín, wọ́n kàn ń pín náà ni, wọ́n ń pín náà ni. Analysis yẹn wà ń bẹ̀. Mi ò pa irọ́ ohun tí mò ń sọ yìí. Tẹ́mi bá ń fẹnu sọ̀rọ̀ fún ẹ, wò bí má kó dànù. Mo lè fẹnu gé obì fún ẹ kó má jẹ o, ṣùgbọ́n tí mò ń wí lónìí, ó wà láàrin mi. Ọlọ́run ṣe ẹlẹ́rìí láàrin èmi àti ìwọ. Tó bá jẹ́ pé mò ń ṣe fún olóṣèlú ni, tàbí mò ń ṣe kí wọ́n lè dá mi mọ̀, tàbí mò ń ṣe nítorí owó, ṣùgbọ́n tó bá jẹ́ pé mò ń ṣe nítòótọ́ fún ìran tí ń bọ̀, Ọlọ́run láàrin èmi àti ẹ, Ọlọ́run máa dáa láàrin èmi àti ẹ. Ìwọ tó sọ wípé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀ láàrin èmi àti ẹ o, ìdájọ́ máa ké. Nítorí náà, mò ń rọ̀ ẹ́ lẹ́ẹ̀kan sí i, padà lẹ́yìn 2023, kó o jà fún ìran ẹ tó ń bọ̀ o. Ìwọ tí ò bá jà fún ìran tó ń bọ̀, wàá gbèpè ní òní, wàá gbèpè ní ọ̀la, wàá tún gbèpè ní ìran tí ń bọ̀ bákan náà. Mo sọ yìí, mo dúró ná. Ẹ wo fọ́nrán tí mo fẹ́ fi hàn yín o, má gbàgbé, wò ó parí àròpọ̀ rẹ o.
Very glad His Eminence, the Sultan of Sokoto, has started speaking up. He spoke in public that 76 of his people were killed in one day in Sokoto. Did it make headline? It didn't. So everybody, when we speak, it's not that we are against the government. This government, we brought this government in, and it must do what we ask it to do. If it does not protect us, then it's no good to us. So we must speak up, and I call on every Nigerian to speak up. We must hold our government responsible, and that's what democracy is. Participation of citizens. Not this circus you see in the assembly, president come, president go. No. And the president must talk to us. You remember during the EndSARS protest, people were screaming, "President must address the nation, president must address the nation." Well, we've been having mountains of mortalities and deaths in the north. We've had little or next to nothing from our president. The president we elected, the president we put in the villa to protect us. He got in Katsina 1.6, 1.2 million votes. What do we have to show in Katsina? A third of Katsina is under bandits. The capital city is filled up as an IDP. I go to IDP camps, they are praying for him. They are praying for him. You see the video clips of Zabarmari, everybody will be moved to tears. The president needs to be shown that, because that is his duty, that's his responsibility, his and his alone. And when people keep talking about service chiefs, I really do not spend my time doing that. They are representing somebody. They are serving at the pleasure of the president. If they are not doing their job, you and I don't have to tell them to go. The president is his responsibility too. If I'm a service chief after Zabarmari, I will resign. No one with conscience will see what happened and not take it as a failure. How our leaders can go to sleep.
Let's begin the conversation with Dr. Baba Ahmed on the position of the Northern Elders Forum. You are the spokesperson of the Elders Forum in the North. You're asking the president to resign. Have things come to that point?
Certainly. The facts on the ground support what we say. The president swore on the Quran as president of the Federal Republic of Nigeria to secure the lives of citizens. He has failed to do so over and over and over again. This is his fifth, sixth year in office. The situation under him is getting worse, and there is no indication that it is likely to improve. So what else is there? What else is left other than to ask him that if there is honor, what in democratic countries, in civilized countries, what leaders who fail to protect citizens, particularly at the scale and the level at which our people are dying, is to resign. Clearly, he has failed in the number one responsibility of a leader, which is to protect citizens. So yes, things have gone, they are worse than this, but we've taken our time to assess the situation. We didn't want to rush to judgment. We wanted to give him a chance. Like everybody says, leadership is very difficult. He's leaving, he has a very challenging responsibility, but 4, 5, 6, 7 years. The same president was saying 2 years before he assumed responsibility, he was saying to Jonathan to step aside and give him or others responsibility to run the country. So he's had a lot of time to study the situation. He's a general. He's the commander-in-chief of the armed forces. He's a military man, so he doesn't have an excuse about not knowing how to fight wars. He put people in charge. They are still in charge. We are losing this war. More internal security challenges are becoming manifest. More people are dying. Every single day, people die in this country. Life, truly, as we said in our statement, life has lost a value. One individual was kidnapped. One American citizen was kidnapped in somewhere in Niger or northern Nigeria. The U.S. sent military through to Niger Republic, to Nigeria, with the consent of our Nigerian troops. Foreign Americans came into our country and rescued the person. What do you say to a Nigerian president under whom our people are dying? How do you explain what happened in Borno? A failure of security, a failure of leadership? What else do you say other than to say to Mr. President, "Mr. President, clearly, You can't secure the lives of Nigerians. And if there is honor, if there's respect for public opinion, really there is no reason why he should continue.